Ìran Yorùbá ń jó àjórẹ̀yìn lójoojúmọ́. Ayé ọ̀gá Nàìjíríà, ẹ lọ́ọ́ fi sínú syllabus sùkúù láti kékeré, kan máa kọ́ kálukú bí ó ṣe defend rẹ̀. Ibi ẹ ti lè rí yẹn lò nìyẹn. Kì í ṣe ni ó ti dọmọ 30 ọdún, ọmọ 60 ọdún. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ arrange orientation, ẹ arrange training fún local government by local government, kí gbogbo wọn gba training bá ṣe máa defend ara wa. Tí wọn bá mọ̀ pa lè defend ara wa, wọn ní dọ́dọ̀ wa. Àmẹ́rù ọba ìjọba o, ẹ̀rù pé bí bàbá pọ̀ nílùú kan mọ́ gbàjọba lọ́wọ́ àwọn yọba ìjọba o. Ìyẹn náà ń bẹ níbẹ̀. Training wo lẹ faraàlú tẹ́ ní ká máa lọ defend ara wa? Bó o láṣẹ defend ara wa? Ìyẹn ló fà táwọn kan gbé ariwo dìde pé dira, ẹ dira o, ẹ dira o, Ọlọ́run má jẹ́ ó di ikú mẹ́rù, Ọlọ́run má jẹ́ ó di àìsàn mẹ́rù, ẹ dira. Ibi ò ti ń dira kiri, wọn bá ń tó fi ń jẹun lẹ́lòmí ọgbà lọ́wọ́ ẹ̀. Technique ni wọ́n fi ń jagun ayé. Ṣe é lérò pé òrùka àtìgbàdí ni wọ́n fi ń jagun ayé òde òní ni? Tọwọ́ ballistic missile bá tẹ̀ ọ́, orí ìrí ọ̀fọ̀n ká síbẹ̀. Ẹ dira o, ẹ dira o. Ẹ mọ AK-47, kì í ṣe kọ́mọ AK-47 làwọn tí wọ́n bandit ń gbé kiri. Àwọn tí wọ́n kóbọn fún wọn tágbára ò lè ká ni wọ́n gbélé wọn lọ́wọ́. Lẹ́wọ̀n ń pariwo ẹ dira o, ẹ dira o. Instead tá a fi train ara wa ní wọ́n fi ẹ̀ pé bó làánú ó ṣe fèsì wọn lọ́kàn. Èèyàn mélòó lọ fẹ́ forúkà náà? Èèyàn mélòó lọ fẹ́ fìgbà dí defend? Èèyàn mélòó ló ní ẹgbẹ́ táwọn bàbá wa ń lò láyé jọ̀hún? Èèyàn mélòó ló ní àjàbò mọ́? Gbogbo ẹ̀ ló ti dìgbò rere. Ẹ̀jẹ̀ àrònú. Ọlọ́run dákun mọ́ tàn náà àdánwò.
Dákun má tàtí ìbànújẹ́ sílẹ̀ Yorùbá látòkè délẹ̀, ọ̀lẹ ni wá, ìwọ lálágbára.
Ìgbà tí mo sọ yí pé Yorùbá ń jó lọ bí àbẹ́là, bí n bá níná jó lóko, ẹni kí n kérú ẹ̀ wá. Number one, population Yorùbá òun ní reduce jùnú population gbogbo Nàìjíríà o. Kí ló fà á? Yorùbá ni wọ́n ń gbà lára alẹ́ wa tí wọ́n ń join rẹ̀ mọ́ àwọn state, àwọn zone míì. Mo ti sọ bí state mẹ́ta ni wọ́n ti jákò lára alẹ́ Yorùbá mọ́ north. Wọ́n já Benin, Ẹdó tọ́jọ́ mọ́ Odùduwà, wọ́n já pọ̀ mọ́lẹ̀ Ìgbò, wọ́n já pọ̀ mọ́ Niger Delta zone. Ńbẹ́ńbẹ́ lọ wò. Ìwọ̀nba mẹ́fà tó wá kù lọ́wọ́ wa, wọ́n ti tó ń kọ Ondo State sábẹ́ Niger Delta zone. Ẹ lọ wò ó. Ọgbọ́n wo la fẹ́ dá tá a fi pọ̀ bóun population wò sí ní dínkù? Ìran Yorùbá ní travel out jù. Ẹ lọ Amẹ́ríkà, ẹ lọ London, nínú gbogbo ọmọ Nàìjíríà, ìran Yorùbá lọ́pọ̀ jù bẹ́ẹ̀. Àwọn tí wọ́n jáde yẹn ti reduce population wa. Sáwa ni wọ́n mọ̀ jáde ní wọn ò ní wóríire lọ. Ìlú tí wọ́n wà tó jẹ́ pé tí wọ́n bá láwọn ó rìn láago 1 òru, orí wọn, wọn ó gé orí lọ Kàlàbà kílẹ̀ ò tó mọ́. Sẹ́nu yẹn lánìí wọ́n máa gbé, wọn ò ní wà tí wọ́n jẹ lọ. Yorùbá ní ambition pé kàkà ká jalè, ká kú ló tọ́. Wọ́n risk pé kán lọ gbàná Libya, kán lọ gbàná desert, wọ Mediterranean Sea láti fi wọ Italy. Ìran Yorùbá lọ́pọ̀ jù bẹ́ẹ̀, torí pé tó bá kàràn táwọn jalè, àwọn yà fìlú lẹ̀ ní in affect the population Yorùbá. Yorùbá, àwọn ọmọ tá a bí sílùú òyìnbó, bá a bá gba passport fún wọn, red passport ní, blue passport ní, European passport lágbà ní, a máa celebrate ẹ̀. A mọ̀ pé túmọ̀ ẹ̀ ni pé ọmọ yẹn bọ́ yá ni ẹ lè padà Nàìjíríà mọ́ títí ayé.
Allah.
À ń bí ọmọ wa sílùú òyìnbó nítorí àdánwò tí ń bẹ Nàìjíríà. Kì í ṣe pé wu àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ o. Àwọn olórí wa lélẹ̀ búsán tọ́lọ́ wọn bá yí ẹlòmíì jẹ́ tìrantìran nítorí bí wọ́n bá Nàìjíríà jẹ́ de. Àwọn ni wọ́n fà. Kò wú àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ o. Wàláì, kò wú 99% wọn. Yorùbá ń jó lọ bí àbẹ́là. Ọmọ Yorùbá mélòó from the age of 1 wọ 10, ọmọ Yorùbá mélòó ló lè sọ Yorùbá dá láhán? Òyìnbó là ń rán pọnranpọn. Ta ló sọ wípé Yorùbá ò jó lọ bí àbẹ́là? Ẹ lọ wo kọ́tsọ̀ wa, ìwọṣọ wa kọjọ ti Yorùbá mọ́, tòyìnbó ní gbogbo wa. Ìsọ̀rọ̀ wa kọjọ ti Yorùbá mọ́. Àìmọye ọba ilẹ̀ Yorùbá tí ò lè sọ Yorùbá, èèbó ni wọ́n rán pọnranpọn. Ọba ilẹ̀ Yorùbá tó yẹ kó máa pòwe wọn, ọba ilẹ̀ Yorùbá ti di authority. Ọ̀rọ̀ tó bá sọ jáde, bí Queen of England ìgbà tí ń bẹ láyé, àìmọye ìgbà tó sí òyìnbó sọ, ó di authority ní, ó wọnú dictionary ní straight. Queen lọ sọ̀rọ̀, ta ni ó sọ pé ọ̀sọ̀dà? Bó ṣe yóò rí ilẹ̀ Yorùbá nù.
Bí wọn bá sì Yorùbá sọ, ó yẹ kó wọnú dictionary Yorùbá straight. Àmọ́ nígbà tí Yorùbá yẹn gan ò dán lẹ́nu. Àwọn ọba ilẹ̀ Yorùbá, àwọn olórin ilẹ̀ Yorùbá, ẹ̀yin olórin ilẹ̀ Yorùbá, ọjọ́ wo lẹ tó fẹ́ dá iyì Yorùbá? Culture Yorùbá ò sí lẹ́nu 99% wọn mọ́. Ta ló kù nínú olórin ilẹ̀ Yorùbá tí ń ka oríkì mọ́? Barrister ló ka oríkì kan tó fi lọ. Gbogbo àwọn tí ń bẹ láyé ń sìn, ta ló mọ oríkì ẹni tó ń gbowó lọ́wọ́ ẹ̀? Oríkì ń bo, kí ló fẹ́ foríkì ṣe? Oríkì ni wọ́n fi de ìtàn Yorùbá mọ́lẹ̀. Bó o bá ti ń kí oríkì èèyàn, ibi ìran rẹ̀ ti wá yóò máa reflect nínú oríkì tó ń kà, yóò máa reflect ń bẹ̀ pé bí ìran rẹ̀ ti wá ni. Olórin mélòó? Kódà ọba débi pé ọba jókòó, wọn á kọrin wájú ọba, àmóríkì ọba tá a kọrin wájú ẹ̀. Olórin mélòó ló kù tí ń ka oríkì ilẹ̀ Yorùbá mọ́? Lóríkì tí wọ́n kà, lóríkì tí bàbá Odò láyé rẹ̀ mú tó kí bàbá wa kan nílùú Ìlọrin, ó kì í kì í kì í kì í kì í, bàbá fún lówó, ó kì í kì í kì í, ọlẹ̀ kọ́kọ́rọ́ mọ́tò mọ́, ó kì í kì í kì í kì í, bàbá sì wọlé, ó sì gbé bọn, ni wọ́n pa ọ́ dànù lónìí.
Allah.
Ntí ibi tí oríkì ilẹ̀ Yorùbá tó tọ́ rẹ̀ wà dé, èèyàn mélòó ní kí oríkì mọ́? Orin wọ́nran wọ̀nran lọ́gbalẹ̀ Yorùbá, wọ́n ń kìlì kọ́tsọ̀ wà. Èèyàn mélòó ń jẹ́ Odò láyà rẹ̀ mú ti lọ? Ta lẹ fi rọ́pò Odò láyà rẹ̀ mú lórí oríkì kíkì? Ta lẹ fi rọ́pò ẹ̀ níbi ká sọ ọ̀rọ̀ jìnlẹ̀? Ta lẹ fẹ́ fi rọ́pò ẹ̀ Sàká? Ta lẹ fi rọ́pò Barrister? Àbórin ìkọkúkọ tó gbayé yìí ṣe náà láàpè lórin ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀ lẹ́yìn ọ̀rọ̀ lúlélẹ́yìí sórin ìkọkúkọ tó gbayé yìí. Nígbà àwọn olórin náà gbọ́ Yorùbá mọ́, àwọn ọba ò gbọ́ Yorùbá mọ́, wọ́n dẹ̀ ti predict ẹ̀ pé in 50 years to come, èdè Yorùbá ó lè mọ́ bẹ̀ mọ́. Ẹ lọ wo prógráàmù Mọ́sọ̀yìnbó, kẹ́ ẹ wá wo àṣírí ọmọ Yorùbá bó ń kálukú ṣe ń jábọ́ lórí ordinary ọ̀kẹ́ sáà ńlá fi mọ̀ yí pé Yorùbá ń tán lọ díẹ̀díẹ̀. Ọlọ́run dákun mọ́ tán náà dánwò.
Báwo láti adágún mọ́tà ti bànújẹ́ sílẹ̀ Yorùbá látòkè délẹ̀, ọ̀lẹ ni wá, ìwọ lálágbára.
Bàbá ní ká dijú kábàlẹ̀ Haúsá jà sáà tó bẹ́ẹ̀. Ìran Yorùbá, kòkó ni wọ́n fi mọ̀ ìran Yorùbá. Ìran Yorùbá ló ní kòkó làwọn lọ́wọ́ fi kọ́ Cocoa House. Èèyàn mélòó ní ń dáko mọ́? Ń bò kòkó kù sílẹ̀ Yorùbá o? Ní àgbáyé, ní Áfíríkà, Nàìjíríà ò ní nọ́mbà 40 múnú àwọn tí wọ́n ń produce kòkó mọ́. Gbogbo ẹ̀ ti já wálẹ̀. Àwa ní Yorùbá ò jó lọ díẹ̀díẹ̀. Kí ló kù tí ọmọ Yorùbá mọ̀ nísìn láti produce oúnjẹ? Ilẹ̀ Haúsá ló kù tí ń bọ́lẹ̀ Yorùbá. Mo wí ní gbangba, oko mélòó là ń dá? Oko mélòó? Iṣu Àbújá lọ́pọ̀ jù nílẹ̀ Yorùbá. Bí iṣu Àbújá bá ti wọlé báyìí, iṣu ti wá kásẹ̀ ńlẹ̀ ni, torí iṣu yẹn ò tó nǹkan tẹ́lẹ̀. Ìrẹsì Kébí ńlọ́pọ̀ jù nílẹ̀ Yorùbá. Ẹ̀wà tí wọ́n ń gbìn ní Kánò ńlọ́pọ̀ nílẹ̀ Yorùbá. Àlùbọ́sà, tàtàṣé, ilẹ̀ Haúsá ní ti ń wà, pàápàá jùlọ màálù. Ẹjẹ́ dájà alẹ̀ ká sọ pé wọ́n máa lọ káwọ ibo láti rẹ́ran jẹ. Èèyàn mélòó ní sin màálù nílẹ̀ Yorùbá? Àwọn olówó ni wọ́n dáko láwọn ìlú tó lajú láyé. Ẹ̀lò mú pọ̀, ẹ̀lò Amẹ́ríkà, àwọn olówó ni wọ́n ń dáko. Mo rìnrìn àjò kan níjọ́ kan láti London lọ sí Scotland, tó ń tí bó ṣe jẹ́ pé fast train ni mo wà nínú ẹ̀. Mo rí ọkọ̀ mi, train tí ń sá eré burúkú lọ bí aeroplane, tí ń lo ìṣẹ́jú 15 láti kọjá lára oko ẹlòmíì, lóko tí wọ́n tò sọ́tún sósì láàrin London sí Scotland. Ẹ rí àwọn ọkọ̀ yẹn tó lọ rẹ́rẹ́rẹ́rẹ́, tí wọ́n sì plan ẹ̀, gbogbo ibi tí mọ́tò ó gbà kọjá láàrin ebè kọ̀ọ̀kan ni wọ́n ní. Oko lọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́ tẹ́ ẹ̀ mọ̀ wá wò yí pé àá, ṣé wọn ò ṣe nǹkan mìíràn nílùú yìí ni? Àwọn tí wọ́n lajú tá a la kọ́pì nù, oko wọn ò ṣe ó original nínú oko. Bẹ́ẹ̀ náà ní lamẹ́ríkà, bẹ́ẹ̀ náà ní ní Italy, bẹ́ẹ̀ náà ní ní Europe, bẹ́ẹ̀ náà ní ní Russia, bẹ́ẹ̀ náà ní ní Israel. Israel ti mechanize oko tí wọ́n débi pé wọ́n ti ń dá oko mechanized farming, wọ́n ti ń dá sórí omi. Àwa tá a wá nílé ọlọ́ràá, èèyàn mélòó ló kù tí ń dáko mọ́? Èèyàn mélòó? Ìjọba tí ń pé á lọ dáko, ṣe bó lówó ní dáko? Ebe yìí lówó lẹ́ẹ̀bẹ́ rówó kó. Kí ló dé tẹ̀ ṣe ní leadership by example? Ẹbí gbogbo gómìnà léèrè níbo lóko tí wọ́n wà.
Ẹ bi gbogbo ààrẹ léèrè, president wa tèní, ibo lóko wọn wà? Gbogbo mínísítà, ibo lóko wọn wà? Gbogbo kọmíṣánná, ibo lóko wọn wà? Èèyàn mélòó nù wọn ní ń dáko lẹ́yìn minister for agriculture? Èèyàn mélòó ní ń dáko? A sì ní a máa dáko. Ẹ̀yin lẹ lówó lọ́tẹ̀ lè fi dáko rẹpẹtẹ. Kódà bí shortage bá dé, bóyá ojú ọ̀rọ̀, ẹ̀yin lágbára àti lo irrigation, ẹ lówó tẹ́ fi ṣe é. Gbogbo yín ò ṣe nítorí pààrọ̀ oúnjẹ jẹ nílẹ̀ Yorùbá. Gbogbo gómìnà ilẹ̀ Yorùbá, ẹ ṣe meeting, ẹ̀yin ni ẹ kọ́kọ́ síwájú o. Ẹ jẹ́ àmọ́ bí oko ń kálukú wà, ó ń kálukú ọ̀dàkọ 2,000 acres, káwọ́ bóyá oúnjẹ ò ní já wálẹ̀. Sẹ́ni tí ń dáko éka 2, éka 3, oko àròjẹ, èèyàn mélòó ni ó fi bọ́? Gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ ní senate, ibo lóko yín wà? Ẹ̀yin tẹ̀ ń bẹ ní rep, ibo lẹ dáko sí? Àwa ń sọ pé káwọn àgbẹ̀ ọmọ lóko, ibo làgbẹ̀ ti rówó tí ó fi dáa? Ẹ̀yin ní security tẹ́ lè fi defend oko yín tẹ́nìkan àdébẹ̀. Tá a bá fẹ́ kí oko wálẹ̀ nílẹ̀ Yorùbá, bí ẹ ṣe ń ṣe nílẹ̀ Haúsá nù, ó lójú ẹni tó lówó nílẹ̀ Haúsá tí ò lóko. Majority àwọn tí wọ́n ń ṣiṣẹ́ nílẹ̀ Yorùbá ń bíbà, ọ̀kadà ní gùn ní, ó ń ṣe mèsúyà ní, ń dáko sílùú ẹ̀. Ẹ̀kọ́ kan yóò lọ ìlú ẹ̀, tẹ́ ẹ bá gbọ́pọ̀ lọ ìlú wọn, oko rẹ̀ lọ́lọ́ yẹ̀wò. Ìran Yorùbá, táì nìkan là ń dè mọ́rùn kí ibi tewúrẹ́. A sì ń jẹ́ àwọn Haúsá, a sì la fẹ́ pín lọ́tọ̀ọ̀tọ̀, a fẹ́ lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ọlọ́ndàkùn mọ́tàn náà dánwò.
Dáwò sáàtì àdákùn bàtà ti bànújẹ́. Sílẹ̀ Yorùbá látòkèdè rẹ̀, ọ̀lẹ ni wá, ìwọ lálágbára.
Ta lẹni tó sọ pé lẹ́ Yorùbá ò yọ lọ díẹ̀díẹ̀? Ẹ lọ wo gbogbo gbòòrò, tẹ́ ẹ bá rí ọ̀kadà 10, ọ̀kadà 10 ni mo wí, tẹ́ ẹ bá rí ọlọ́kadà 10, mẹ́sàn-án wọn Haúsá ní gun ọ̀kadà. Kò sí ilé ẹni ọ́ pàtàkì nílùú tí wọ́n mọ̀ tẹ́ ẹ mọ̀ gbogbo estate. Kódà bọ́kadà wọbẹ̀, wọ́n mọ ẹni tí ń gbénu estate kọ̀ọ̀kan. Níjọ́ wàhálà bá dé, sẹ́fìtínà òde, gbogbo gbòòrò lẹ Yorùbá, Ìbò ti rà tán. Tẹ́ẹ̀dẹ̀ rílu irú ẹ̀ rí ṣe nílùú àwọn méjèèjì. Gbogbo ibi tó jẹ́ economic center lẹ Yorùbá, gbogbo ẹ̀ ní Ìbò ti fẹ́ rà tán. Ní ń dá wàhálà alẹ́ lẹ́kọ̀ọ́ nísìn. Bẹ́ẹ̀ bá tún wá ní akú ònígboro, à ń jáde lọ sí ẹ̀yìn odi ìlú, gbogbo ẹ̀yìn odi ìlú ní wọn làwọn Fúlàní ti sẹ́tù sí. Wàhálà òde kí lọ́wọ́ á kù? Ta lẹni tó sọ pé ìran Yorùbá ọmọ yọ lọ díẹ̀díẹ̀ bí àbẹ́là ní í jó àjórẹ̀yìn? Kọ́ lọ́wọ́ bá wa dá padà ni.
Àmín.
Fàdámàtà wàlá fakudima ta.
ولا يصله العيش إلا بداء.
ولا يصل العيش إلا بداء.
A kàn wá proud of oògùn lásán, ẹnu lásán. Kí ni wọ́n fi mọ OPC tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ṣebí gbà tí ẹ̀yìn ìbọn ọmọ wọn níta gbangba tí wọ́n ràn wọ́n ni láyé Ọbásanjọ́ ni wọ́n fi mọ̀ pé OPC wọ́n lóògùn. Níbo lọ́wọ́ àmọ́ níbo ní gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn wà mọ́ sí. Sunday Igboho ṣà, kí ló fún lórúkọ? Ebá àwọn dẹ́tò náà lọ pa nínú igbó tó ti lọ bá wọn ni. Àmọ́ ń gbà wọ́n forúkọ ẹ̀bọ ní ìwé sóun náà jẹ́ ń tù kíákíá. Ọ̀nà wo la fẹ́ gbà? Àwọn tí wọ́n jẹ́ ọmọ líle nílẹ̀ Ìgbò, wọ́n di multibillionaire torí gbàjọba rí pé wọ́n ní gbà gbogbo tó jẹ́ ọrọ̀ ajé ìlú wọn, ọ̀pá epo wọn, àwọn ni wọ́n ń kó síbẹ̀ pé kán máa lọ sọ. Irú olówó wo ni, owó wo ni àti Sunday Igboho àti Kakanfò, owó wo ni wọ́n fẹ́ ní tí ó tó owó tí ń bẹ lọ́wọ́ tó pòlò? Wọ́n ń sọ ọrọ̀ ajé ìlú wọn, ìjọba mọ̀mọ́ fi sọ wọn ni. Gbogbo mining site tí ń bẹ ńlẹ̀ Yorùbá, ta ní sọ? Gold ń bẹ ńlẹ̀ Yorùbá, lithium tó wọ́n jù ń bẹ ńlẹ̀ Yorùbá, àtàwọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Kí ló dé tíjọba ò gba àwọn ọmọ wa pé ọ̀dà ká lè bá a nísìnyí, ẹ̀yin náà ẹ máa lọ sọ, ẹ máa gba mílíọ̀nù, ẹ máa gba bílíọ̀nù? Mélòó wọn lẹ̀ ń fún ní bílí? Mélòó wọn ní? Ọlọ́ndàkùn mọ́tàn náà dánwò.
Sàtí àdákùn bàtà tí ìbànújẹ́. Sílẹ̀ Yorùbá látòkè délẹ̀, ọ̀lẹ ni wá, ìwọ lálágbára.
Ẹ̀yin olóṣèlú wa, ẹ mọ̀ pé wèrè ni wọ́n fi ń wo wèrè, bí orin tọmọ olórin kan jọ síta ẹ sọ dariwo, wèrè lóògùn wèrè. Àwa náà gbọ́dọ̀ yín lásìkò òbò. Ẹ̀yin tágbára ń pa bí ọtí Ṣe bí ìgbà tẹ́ ń jí fagbó láàárọ̀ nítorí agbára òṣèlú tí ń bẹ lọ́wọ́ yín. 2027 lóde, ẹ ti fọkàn balẹ̀ pé tẹ́ ẹ bá ti fáwọn èèyàn ní 5,000 5,000, aráàlú ẹ̀yin náà yọjú sí wọn. Ẹ jẹ́ wọn mọ̀ pé wèrè là á fi wo wèrè. Ẹ dá wèrè lẹ̀, èyí ni ẹ dá wàhálà lẹ̀ nílùú. Wọn bá kó owó ẹgbàá, bí wọn bá gbé rẹ̀ sí wa ẹgbàá, ẹ dìbò sí ẹni tẹ́ ẹ bá mọ̀ pé yóò mú lù yín dáa.
Hayyakumullah.
Ẹni tí ò dáko nílùú yín, ẹ má dìbò fún. Ẹni tí ò ní company kankan ní constituency rẹ̀ táwọn èèyàn ń jẹ ń bẹ̀, kí lẹ fẹ́ dìbò fún sí? Àpẹẹrẹ, bó bá dókè tó rówó kó Dubai ní ọ̀nà kan lè ṣẹ̀sì.
Allahu Akbar.
Ẹbí ó ń kálukú tó fẹ́ dìbò léèrè, company mélòó ló ní ní constituency rẹ̀ kó tó pọ̀ dìbò? Oko mélòó ló dá? Èèyàn mélòó ní jẹ lábẹ́ ẹ̀? Ṣé ọwọ́ ọwọ́ kó kálukú ọkàn múná kọ̀ọ̀kan kó sọ sádùúgbò rẹ̀ lẹ́ẹ̀fi wá lérò pé lè títọ́ sí kádìbò fún kọ́kàn mọ́ 20,000? Ah, ọlọ́mọdé yà ó jẹ̀ràn Yorùbá gbé níbi tá à ń bá a bọ̀ yìí.
Máa ṣe bọ́ o.
Wèrè ni ó fi wọ wèrè bọ́ olùọ̀nà wa máa kànga lásán. Wèrè lóògùn wèrè, ẹ máa retí gbogbo wa gọdẹ yín àtẹ̀yìn tẹ́ tó títí tágbára òṣèlú ń pa bí ọtí. Ẹ lágbára tán, ẹ tó ń to ọmọ yín sọ́nà, ọmọ mi lọ́kàn, ọmọ mi lọ́kàn, ojú yín ó bò ó, ẹ dàmọ̀. Wèrè lóògùn wèrè, aráàlú náà gọdẹ yín lélòó. Ẹ má bàyè wa jẹ́ tán yányán. Ibi ẹ bàjẹ́ dé yìí ó tó gẹ́. Àwọn tó jẹ́ èèyàn rẹ ní olóṣèlú wa o, wàláhì, tí wọ́n jẹ́ èèyàn rẹ, tí wọ́n dúró déédéé, tí wọ́n múnú constituency wọn dùn, tí wọ́n múnú aráàlú dùn, tí wọ́n ń ṣe dáadáa sínú ìlú. Nínú wọn ni Ṣèyí Mákindé, nínú wọn ni gómìnà Èkó àtàwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ń gbìyànjú. Àwọn gómìnà tí wọ́n ń ṣe dáadáa bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá wọn pọ̀, àmọ́ wọ́n tó nǹkan. Ẹ̀yin tẹ́ ń bẹ nílé ìgbìmọ̀ aṣòfin, ẹ lọ wá bí company wo ló dá ẹ lówó tẹ́ fi dá sílẹ̀ náà. À ń pẹ́ àwọn ọ̀dọ́ òrìṣẹ́, àwọn ọ̀dọ́ òrìṣẹ́. Company mélòó ni wọ́n dálẹ̀? Constituency project kí ló fọwọ́ ẹ̀ ṣe? Security vote kí lẹ fọwọ́ ẹ̀ ṣe? Gbogbo nǹkan wọ̀nyí ń bẹ ńlẹ̀ àṣọ. Àwa ń sọ̀rọ̀ òkè ọdẹ, ẹ mọ̀ pé testing microphone lòkè ọdẹ ni fúnlẹ̀ Yorùbá. Wọ́n dé tán, ibi tí ó kàn láti ìmọ̀, wàláhì, wọ́n dé tán. Bandit yìí ṣàdédé ya lùlù kan láì ní target o, wọ́n ipá yẹn dànù lásán o. Wọ́n mọ ní reason tí mo bandit wọ̀ ni. Àkọ́kọ́ tí wọ́n tí máa fà á tí bandit fi wọ̀lú kan ni tí ìbò bá ń bọ̀, tó lóṣèlú fẹ́ yẹ̀yẹ́ ní agbára ń bẹ lọ́wọ́ ẹ̀. Olóṣèlú náà ni ó kó bandit jáde pé ẹ máa dà lúrú mọ́ lọ́wọ́. Ọlọ́run ó bí yín léèrè iye èèyàn tẹ́ ẹ bá pa. Ẹ̀yin eléri ibú yìí, ẹ kàdánwò wájú Ọlọ́run. Ẹ wo bẹ́ẹ̀ ṣe pààyàn lọ lókè ọdẹ, bóyá tó ṣèlú ni àmọ́ ó yé Ọlọ́run. Àmọ́ tó bá jẹ́ pé olóṣèlú lọ́wọ́ ń bẹ̀, ẹ̀yìn nu Ọlọ́run. Irú ẹ̀ ni wọ́n ṣe fún Jonathan nígbà tí ń bẹ níjọba, tí wọ́n kó àwọn ọmọ Chibok gẹ̀. Òun kan sọ lọ́sẹ̀ tó lọ, ó ní tóun ó fi kú, ó ní àpáńtọ́sẹ̀lẹ̀ yẹn ò lè tán lára òun.
Allahu Akbar.
Wọ́n yẹ̀yẹ́ ìjọba ẹ̀. Ìjọba kí ló ń ṣe tí wọ́n kó àwọn ọmọ odidi sùkúù? Wọ́n kó àwọn ọmọ bíi 200 sùkúù ẹyọ kan. Nígbà wọn èdá wọn padà, àwọn ọmọ tí wọ́n lọ ní virgin, wọ́n ti di grandma wọn tó dé.
Allahu Akbar.
Wọ́n ti di grandma. Mary mama Jésù, Mary virgin ni wọ́n bá lọ, Mary Magdalene ni wọ́n bá bọ̀. Nígbà tí wọ́n èdè, wọ́n ti di Maria Magdalene. Omi ti pọnmọ méjì, omi ti pọnmọ mẹ́ta, etí ọ̀rọ̀ ọmọ kan ti darúgbó.
Allahu Akbar.
Wọ́n fi yẹ̀yẹ́ ìjọba ẹ̀ ni. Wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ fún gómìnà míì náà tí a bá fẹ́ yẹ̀yẹ́ ìjọba ẹ̀ pé ẹ má dìbò fún, kò wúlò. Wọ́n máa parọ́ mọ́ra wọn tó kí gómìnà mi ó pín oúnjẹ fọmọ sùkú tí wọ́n ní poison ni o, ọmọ mẹ́rin ti kú o, yóò ló dàrú wùrùwùrù. Ńgbà ẹ bá padà rí ẹ̀rí pẹ́ nìkan kan ò kú. Àmọ́ kẹ́ tó mọ̀ pé nìkan kan ò kú, agbára ó ti bọ́ lọ́wọ́ eléyìí. Olóṣèlú a máa lò bẹ́ẹ̀. Ẹ̀yin nu Ọlọ́nu, ẹ̀yin nìyẹn, ayé nìyẹn, kẹsì máa ṣe lọ.
Ẹ sì máa ṣe lọ.
Ẹ̀yin nìyẹn, ayé
Nìyẹn, ẹ sì máa ṣe lọ.
Ẹ fẹ́ ṣayé, ẹ fẹ́ ṣayé, ẹ fẹ́ ṣe dùn Ẹ̀yin nìyẹn, ayé nìyẹn,
nìyẹn. ẹ sì máa ṣe lọ. Ẹ̀yin nìyẹn, ayé nìyẹn, ẹ sì máa ṣe lọ.
Ẹ̀yin nìyẹn, ayé nìyẹn,
ẹ sì máa ṣe lọ.
Ìdí kejì tí mú bandit wọ̀lú, tí a bá rí wípé mineral resources, solid mineral ní bá ń bẹ nílùú kan, ìlú yẹn ò safe. Pàápàá jùlọ tí Nàìjíríà tó jẹ́ pé owó epo nìkan la ranjú mọ́. Lithium ni wọ́n ranjú mọ́ ní lọ́kànnú àwọn ilẹ̀ Haúsá.
Lithium ni wọ́n fi ń ṣe aeroplane. Body aeroplane, lithium ni. Bọ́ wọnú iná, kò lè ká. Bọ́ wọnú òtútù, kò lè ká.
Allah.
Ni wọ́n fi ń ṣe body aeroplane. Ó wà lára ntí France ranjú mọ́ ní Burkina Faso kan tó lé wọn dànù. Ọwọ́n ojú epo lọ, àmọ́jọba ọ̀ráyè ti lithium Nàìjíríà o. Tẹ́ ẹ bá rí àwọn foreigners tí ń wọ̀lú àwọn òyìnbó, ìzídà kọjá pé wọ́n wá wa epo tàbí wọ́n wá jí lithium kó. Ibi ọba wa wà, àwọn òyìnbó náà ni wọ́n encourage àwọn bandit, wọ́n sì kóbọn lé wọn lọ pé ó yá, ẹ máa fire on. Bí ẹ bá ti ń fire on tí wọn ò lè débi kíní yẹn wà, wọ́n wáyé tirẹ́là tí wọ́n bá lè wà, wọ́n máa kó lọ, yọ́ máa di dọ́là, wọ́n máa sanwó padà fáwọn náà ní dollars. Lithium jẹ́ kan nínú nǹkan tí ń dá wàhálà lẹ̀. Nínú tí ń dá wàhálà sílẹ̀ yàtọ̀ fún lithium, ọ̀kan tún wà, mo ti gbàgbé orúkọ ẹ̀. Àwọn nǹkan olówó iyebíye, marble náà ń dá wàhálà sílẹ̀. Gold pàtàkì nínú tí àwọn bandits ń wá kiri. Gold ní ẹ rí ń Zamfara tí wọ́n fi pa àwọn èèyàn lọ rẹpẹtẹ. Lithium ní ẹ rí ní Kogi. Ẹ lọ wádìí ti Òkè Ọdẹ, Kwara State yẹn náà dáadáa. Nǹkan kan ni wọ́n rí bẹ́ẹ̀. Tí ó bá jẹ́ tòṣèlú, a jẹ́ pé wọ́n rí solid minerals kan bẹ́ẹ̀ ni o. Wọ́n fẹ́ kọ́ńkù abẹ ni. Ìjọba tó bá lajú láyé, irú tó ṣẹlẹ̀ ń Kwara yẹn, ìran Yorùbá ti yá gbàgbé nù. Mo ti sọ fún wa pé mẹ́ta nìṣòro Yorùbá: àyí tètè jí dìde tádánwò bá ń bọ̀, bádánwò bá dé, àtúní tètè kojú ẹ̀, bọ́ bá lọ tán àti gbàgbé. Sáà ti yá gbàgbé Òkè Ọdẹ náà nù, testing microphone àti yá gbàgbé nù. Ọ̀yọ́ State ti sùn, Lagos sùn, Èkìtì sùn, Oǹdó sùn, Ọ̀ṣun sùn. Sí gbogbo ilẹ̀ Yorùbá ti yá gbàgbé nù. A lè tètè pé meeting kíákíá pé kí láṣẹ tí kíní yóò fi ní débi. Àìmọye illegal mining tí ń lọ ní gbogbo state ilẹ̀ Yorùbá mẹ́fẹ̀ẹ̀fà. Ibi gold wà, illegal mining bẹ́ẹ̀. Ibi tí lithium wà, illegal mining bẹ́ẹ̀. Ibi marble wà, ibi granite wà, ibi gypsum wà, àtàwọn oríṣiríṣi nǹkan olówó iyebíye, illegal mining ń lọ. Testing microphone ní ọ̀sìn bẹ̀rù. Ta ló sọ pé wọ́n tún ní dé state mi? Ọjọ́ wo la tó fẹ́ lajú? Yóò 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 Yorùbá ooo, Yorùbá yúrúrú, Yorùbá yóyóyó bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá. Ànábì kọ́ wa lẹ́kọ̀ọ́.
Sallallahu alaihi wasallam.
Ànábì ní Alimu awladakum àrìmáyà wàsíbáhà wàrúkúbalẹ̀ khayl.
Al-khayl.
Ànábì ní àti kékeré ni ẹ ti máa kọ́ àwọn ọmọ yín lákin, ẹ kọ́ àwọn ọmọ yín ní self defence. Ilé tí CDS ṣiṣẹ́ ń kọ́ wa yẹn, Ànábì ti kọ́ àwa mùsùlùmí.
Sallallahu alaihi wasallam.
Ẹ kọ́ àwọn ọmọ látọmọdé bí wọ́n ṣe lè shoot ọfà ní láyé john for self defence, kì í ṣe láti fi dà lóru. Wàsíbà, ẹ kọ́ wọn bí wọ́n ṣe lè lúwẹ̀ẹ́ odò. Àìmọye èèyàn tó ti kú sódò. Ànábì wa ní wárúkú balẹ̀ khayl, Ẹ kọ́ wọn bí wọ́n ṣe lè sáré gun ẹṣin.
khayl.
Ẹlòmíì ní mọ́tò méje nù ilé, òun ọmọ mọ́tò wà, ìyàwó ọmọ mọ́tò wà, kọ̀sọ́mọtò ọmọ mọ́tò wà lẹ́yìn dráìvà nìkan. Nígbà àdánwò bá dé, fìtínà òde. Ṣé fìtínà òde? Ẹ jẹ́ ká wake up, ẹ jẹ́ ká lajú. Ẹ mọ̀ wípé gbogbo Yorùbá nation tá ń jà fún yìí, Yorùbá country làbá wà. Ká ní ogun Fúlàní tó wá ja Ọ̀yọ́ empire ò tú Ọ̀yọ́ empire ká ní, Lord Lugard ò ní join wa pẹ̀lú àwọn Haúsá láéláé, torí yóò rí i pé odidi country tó dá dúró lélẹ̀, Yorùbá country làbá máa jẹ́. Ogun Fúlàní ló tú Ọ̀yọ́ empire ká o. Lord Lugard sì ó dábọ̀ rẹ̀, wọ́n ní amọ́lẹ̀pọ̀ ká má jọ jẹ́ country kan náà. Àwọn Haúsá Fúlàní láwọn ọba wa ṣe country kan náà. Bàbá wa Awólọ́wọ̀ náà àti Àsíkù ènìyàn takú pé àyà lọ́tọ̀ọ̀tọ̀ kan náà gbogbo wa. Ẹ̀wọ̀n tí wọ́n lẹ̀pọ̀ ń jọ̀wọ́n ẹwà dánwò tọ́wọ́ àtìbẹ̀yọ. Nítorí náà, níparí, kí ni solution? Wọ́n ti ṣe testing microphone lókè ọ̀dẹ̀ o ní Kwara State. Ìjọba Kwara, obìnrin tí ń sunkún tó gbòkú ọkọ ẹ̀ dání, kí lẹ ṣe fún o? Kí lẹ fi dùnnú? Kí lẹ fi redeem ẹ̀? Tóbìnrin yẹn lárí gbogbo àwọn tí wọ́n kú sínú igbó, ǹjẹ́ list wọn ń bẹ? Kí níjọba fẹ́ fi compensate àwọn ẹbí wọn? Bó lẹ ṣe fẹ́ dá Òkè Ọdẹ padà?
Sí ìlú ìfọ̀kànbalẹ̀ kílẹ̀ àbí gbogbo ẹni ó kù yẹn ti yà kú dànù náà nù. Ìjọba Kwara, ẹ lọ ṣe ń tọ́ yẹ ṣe o. Tẹ́ ẹ bá fẹ́ rojọ́ níwájú Ọlọ́run, ẹ̀yin kọ́ lẹ dálẹ̀. Ẹ mọ̀ gba wọn plan rẹ̀ tí ń jó lórí nù. Wọ́n á dá fìtínà lẹ̀ fún lórí kó lè rí, kó lè wá solution náà ni níta fi yan olórí nù. Kò kì í ṣètò àwọn aráàlú láti máa bẹ̀bẹ̀ pé ẹ dìde, ẹ wá ràn wá lọ́wọ́. Ẹ̀yin lọ́lọ́run ó bi léèrè. Gbogbo ìjọba Nàìjíríà, kì í ṣètò wa láti máa bẹ̀bẹ̀ fún security, kì í ṣètò wa láti máa bẹ̀bẹ̀ fún oúnjẹ, kì í ṣètò wa láti máa bẹ̀bẹ̀ fún mọ́tò. Ẹ̀yin lẹ gbọ́dọ̀ provide ẹ̀ ní tí ń jẹ́ ìjọba nù.
إذا ما مات بعدك فابك بعدا.
Bàdúkà fàbùkì Ìbàdàn.
فإن لبعد من بعد نصيب، فإن لبعد من بعد نصيب.
Tójú kan bá fọ́, ẹ máa sunkún fojú kejì. Bẹ́tí kan bá fọ́, etí kejì náà lè lọ anytime. Bí stroke bá mú ẹsẹ̀ kan, tẹ́ ẹ̀ bá tètè, yóò mẹ́sẹ̀ kejì. Kí ni tí mo sọ débẹ̀? N tí ń ṣẹlẹ̀ ní Kwara, ó ti wọlé Yorùbá nù o. Ẹ já dìde o, ẹ tètè sunkún fún state tó kú o, ẹ má jẹ́ kó wọ̀ yòókù. Ìyẹn làkọ́kọ́ solution. Second solution, ẹ já gbàgbé mùsùlùmí ni mí, Christian ni mí, ẹlẹ́bọ ni wọ́, ẹ jẹ́ ká unite. Ibi ẹ̀sìn pín wa yẹlẹyẹlẹ dé tá a fi dọ́kàn yìí, ó tó gẹ́. Òun kálukú ọmọ ṣẹ̀sìn rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ariwo tẹ̀mí ń pa látijọ́ inú, àmọ́ ẹ má jẹ́ àríra wa gẹ́gẹ́ bí ọ̀tá. Ẹ̀sìn ọ̀sọ́ wa dọ̀tá. Bí ìlú wa bá lálàáfíà, lálẹ́ kírun lẹ́yìn ó lè lọ chọ́ọ̀chì, lẹ́yìn ó lè lọ lédì. Bí ó bá sálàáfíà, kò sẹ́ni tí ó lè rìn o. Ẹ já cooperate láàrin ara wa. Number three, báwo ni oko dídá ó sì ráìsì nílẹ̀ Yorùbá? Ẹ̀yin olóṣèlú lẹ lówó lọ́wọ́, ẹ ṣe ní leadership by example. Ẹ síwájú, káràlú ọ̀tẹ̀lẹ̀ yín. Ẹ lọ dáko thousands of acres kí ebi ọmọ paráàlú. Sayyidina Umar radiyallahu ta'ala anhu, nígbà tí ń bẹ ní president mùsùlùmí, ó ní òun gbà wípé tí ebi bá pa ewúrẹ́ kan kú níbi boundary ibi tí agbára àjọba òun dé ní odò Euphrates, tẹ́bi bá pa ewúrẹ́ kan kú, lazonantu bi anni sa'ili haniha, òun gbà pé òun lọ́lọ́run ó bi léèrè pé kí lòun wò tẹ́bi fi pa ewúrẹ́ kú.
Ordinary ewúrẹ́.
Ordinary ewúrẹ́, ká má ti sọ tènìyàn. Á pàdé wájú Ọlọ́run, á rojọ́. Bá a bá déwájú Ọlọ́run, kí la fẹ́ wí? Ṣàgáltà nàfùsákà fi mọ́ lásìtà tó diríkù.
Tudriku.
Tẹ̀kùlù líláì mọ́ta ìnà tẹ́lẹ̀ kọ́ o.
Taqulu lillahi madha
Ìnà tẹ́lẹ̀ kọ́. Ṣàgáltà nàfùsákà, you keep yourself busy over something you can never achieve, over something you can never achieve. O lè gbáyé lọ títí láéláé. Gbogbo owó tẹ kó jọ bẹ́ẹ̀ bá lọ́mọ yín ní ó tún dìpọ̀ òṣèlú, ta ló sọ fún ọ̀pọ̀ ọmọ rẹ̀ wọlé? Bọ́ bá wọlé, ta ló sọ fún ọ pé yọ lálùbáríkà? Bọ́ bá lálùbáríkà, ta ló sọ fún ọ pé yọ látúbọ̀tán? Ṣàgáltà nàfùsákà fi mọ́ lásìtà
Lásìtà tudriku.
Tẹ̀kùlù líláì mọ́lá
Hina talqa taqulu lillahi madha hina talqa.
Nígbà ẹ bá pàdé Ọlọ́run, kí lẹ fẹ́ wí fọ́lọ́run? Bọ́ ẹ bá ti kú, gbogbo ń tẹ́ ní ti di tẹlòmíì. Yẹkulu li insanu màlí màlí màlí. Ìdá wọn máa pariwo pé I have billions in account. Fàálì lákàmì máàlì lálẹ́dí àkàntà fàfúnáìta. Nítorí o ti fi jẹun kọjá nìkan ní tiẹ̀. Haula bista fàbùláìta. Aṣọ tó o ti wọ̀ gbó ní tiẹ̀, aṣọ tí ń bẹ ní wardrobe ìṣe tiẹ̀, owó tí ń bẹ lákàntì ìṣe tiẹ̀. Tọrọ ọ̀mùgbà tí kú òde. Àwọn tasọ dákítà fàbùkọ ìta. Èyí tó bá fi ṣàánú aráyé ló kù tó bá níwájú Ọlọ́run. Ọmọ akéwùgbẹ̀rù wí tó. Mo ní kí ẹ má ṣèkà.
Má ṣe kà.
Yéé. Ọmọ akéwùgbẹ̀rù wí tó.
Orí tó.
Mo ní kí ẹ má ṣèkà.
Má ṣe kà.
Nítorí pé rere lÓlúwa fi san rere.
Bẹ́ẹ̀ nítorí ọ̀la. Ẹ̀dá òwà rẹ̀ nítorí ọ̀la. Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù. Kò sẹ́ni tó mọ̀lá yàgò Olúwa.
Ẹni fẹ́ra lé, ẹni fẹ́ra lé, ẹ bá lè ṣe Akéwùgbà Gold dòwò pọ̀. Anílé anílẹ̀ tó pọ̀ nílẹ̀ Yorùbá, thousands of acres.
Ọlọ́run bùn wa, owó tí ó sì wọ́n dẹ̀ ni. Ilẹ̀ ń bẹ, ilé ń bẹ fẹ́ni tó bá fẹ́ ra ilé náà nílùú. Bákan náà, ẹni fẹ́ lọ Àràfà 2026, ẹ tẹ̀lé iléeṣẹ́ wa lọ, Rauda Travel, ẹ gbádùn Àràfà yín dọ́ba. Umura December ń bẹ, umura Ramadan ń bẹ, gbogbo ẹ̀ ní kẹ́ ẹ tẹ̀lé wa, Ọlọ́run ó ṣe ní rọrùn fún wa. Bákan náà, ẹni ẹ mọ́mọ yín wálé ẹ̀kọ́ wa àti ilé kéwú àti skul, ẹ má àwọn ọmọ yín wá síbẹ̀, àwọn ọmọ náà lálùbáríkà jà wá gan lọ. Ẹni wọkọ̀, ẹni wáyà mọ́jẹ̀rà kálé, text message sórí WhatsApp number wa. Ìlú tó wà náà lọ́lọ́run ó ti provide ẹ̀. Àti mùsùlùmí àtẹlẹ́sìn Christianity, àkàn kì í dẹ̀sìn pọ̀ ni, òun kálukú ọ̀fẹ́ ẹlẹ́sìn rẹ̀ ni. Ẹ message wa 08057818180, 08057818180. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.